Ọlọ́mọjà fi ìsòpin bá ń sàmí ẹ̀ o. Kí ló yẹ mú mi bí àsìkò dúpẹ́. Gbogbo ẹ̀yin tẹ̀ wá ọpẹ́ àwa pọ̀. Kí ló yẹ mú mi bí àsìkò dúpẹ́. Sákìrá ìrọ̀rùn ọpẹ́ àwa pọ̀. Kí ló yẹ mú mi bí àsìkò dúpẹ́. Rúkàyátù wálé ní bọ́rọ̀ ọpẹ́ àwa pọ̀. Kí ló yẹ mú mi bí àsìkò dúpẹ́. Àwọn lolólùfẹ́ mi láti ilẹ̀ tẹ́lẹ̀. Kí ló yẹ mú mi bí àsìkò dúpẹ́. Gbogbo ilé la kí látòkè dókè. Kí ló yẹ mú mi bí àsìkò dúpẹ́. Ọlọ́mọdé àlàlọ́ díẹ̀ bá ń sàbí ẹ̀ o.
Kí ló yẹ mọ́ mi ní àfikún dúpẹ́?
Àwọn mẹ́lúwa èyí ò ní jásè mọ́ fún Rúkàyátù.
Kí ló yẹ mọ́ mi ní àfikún dúpẹ́?
Lábọ̀dé àràfà mọ́jọ sábàmọ́.
Kí ló yẹ mọ́ mi ní àfikún dúpẹ́?
Alájà Rúkàyà jẹ́mi rẹ̀ ogun.
Kí ló yẹ mọ́ mi ní àfikún dúpẹ́?
Káwọ́lá àyà tí bàbá tí wọ́n ṣẹ̀ ọ́ lẹ̀.
Kí ló yẹ mọ́ mi ní
Yàsìkò wọ́n ló ní sẹ́ńlá nílùú Mọ̀dínà.
Kí ló yẹ mọ́ mi ní àfikún dúpẹ́?
Ẹni tá a bá torí ẹ̀ padìyẹ wọ́n ní wéé ló ń jẹ mo nírọ́ ìtàn ló yẹ kó jẹ. Aṣàbíkú Káyọ̀tù Ọláìdé ó yà sọ pé wọn ò lè bá ẹni ibẹ̀ yẹn mọ́. Àṣàbí o, wọn ò lè bá ẹni ibẹ̀ yẹn mọ́. Àwa ti kúrò níbẹ̀ tipẹ́ torí ibi gíga ṣàlàyé rẹ̀. Mo dúpẹ́ fọwọ́ lọ́hùn tí yóò fọ́ tàmí lọ́rọ́ sọ, kò jẹ́ kan sọ pé kò wá tán. Àṣàbí ọ̀ ò lè bá wa níbẹ̀ yẹn mọ́. Àwa ti kúrò níbẹ̀ tipẹ́ torí ibi gíga ṣàlàyé rẹ̀. Mo dúpẹ́ fọwọ́ lọ́hùn tí yóò fọ́ ta ẹ lọ́rọ́ sọ, kò jẹ́ kan sọ pé kò wá tán. Wọn ò lè bá ẹ níbẹ̀ yẹn mọ́. Ayábàmí àti sátìdí ìbọ̀dọ̀ the Korean babe alájàṣẹ́kì ìrẹtù mi Adébọ́lá Adébọ́lá mi àgbékẹ́ alájàṣẹ́kì ìrẹtù mi Adébọ́lá o, ìyá mi ọlọ́lùbá àríkà ti wọlé síbí. Alájàṣẹ́kì ìrẹtù mi Adébọ́lá ayaba mi Àdìsá ti di ìbọ̀dọ̀ kò ní bàjẹ́ lọ́lá Muhammadu lọ́la Adéwálé. Nítorí aya Àdìsá jẹ́ sọ pé kò tí ì tó fún ẹ o kó túbọ̀ máa pọ̀ sí, kò tí ì tó fún ẹ o kó túbọ̀ máa pọ̀ sí. Àgbékẹ́ kò tí ì tó fún ẹ o kó túbọ̀ máa pọ̀ sí, kò tí ì tó fún ẹ o kó túbọ̀ máa pọ̀ sí. Àgbékẹ́ o kò tí ì tó fún ẹ o kó túbọ̀ máa pọ̀ sí.
Kò tí ì tó fún ẹ o kó túbọ̀ máa pọ̀ sí.
Alájà ṣẹ́kì ìrọ̀tù mi Adébọ́lá, mo fàlájà wúkà ayàtù oní ìmọ̀lẹ̀ mo fi kí yín, mo fi bàbá mi ṣọ̀nà ṣé ihù mo fi kí yín. Àṣàbí yóò ní ìmọ̀lẹ̀ onímọ̀lẹ̀ rúkàyàtù ó yá àṣàbí yóò ní ìmọ̀lẹ̀ onímọ̀lẹ̀ rúkàyàtù ó. Ọ̀jọ̀gbọ́n ẹ máa bá mi rìn, ẹ máa bá mi rìn. Alájà ṣẹ́kì ìrẹsì wà Adébọ́lá ti wọlé ẹ̀ṣ ọwọ́ ọ̀nù nítorí àgbẹ̀kẹ́ alájà ṣẹ́kì ìrẹsì mi Adébọ́lá ayaba mi Àdìsá ti di ìbọ̀dọ̀. Àgbẹ̀kẹ́ o báyé ń gbógun máa wò bẹ̀ ìwọ dúró tọ́lọ́run. Àgbẹ̀kẹ́ báyé ń pẹ́ gan máa wò bẹ̀ gbára lé Ọlọ́run. Adájọ́ ire làlàwòrán kò ní dá láre lẹ́bi o. Adájọ́ ire làlàwòrán kò ní dá láre. Àṣàbí ó yá kó mọ́lẹ̀ kó máa jó. Àṣàbí o ó pọ̀. Ìjó ọgbẹ́ ló lè yí ó yá jájọjọ tó bá ṣojú tó ní ṣàfihàn bóyá ó múre. Àṣàbí kó mọ́lẹ̀ kó máa jó. Ìjó ọgbẹ́ ló lè yí ó yá jájọjọ tó bá ṣojú tó ní ṣàfihàn. Alájọsẹ́kì ìrọ̀tù Adébọ́lá fẹ́ náà lọ́wọ́ mọ́ ètí lọ. Àgbékẹ́ ayé Àdìsá Aya bàbá mi ti di ìbọ̀dọ̀. Ọmọ wọn ní Ṣakí ògùn òwò kí àgbẹ̀dẹ òwò bàtà. Àsábàdí òkò ìjà ọmọ ológun òkàrẹ́. Alájà àgbékẹ́ tó bá di lọ́jọ́ ìjà ẹran ní sí àsábàrí. Tó bá di lọ́jọ́ eré ẹran ní sólógun. Ẹ̀yin lọ́ máa rí ògùn yọ ọmọ agogun sòwò ṣe. Aya wa nílọrin Àfọ̀njá ẹnu dùn jí ọ̀lọ́. Ìlú tóbi báyìí wọn ò lé eégún rárá. Ẹṣin légùn lè wọ ọkọ lórí rẹ̀. Àwa lọ́mọ ajíbi káàlámù dámọ̀lẹ́kùn àríṣe kan ní.
Ẹlẹ́gbẹ̀já ní sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Pẹ̀lú ògùn Ọlọ́run nísìnyí, gbogbo àwa tí à ń jẹ́ àbábù Muhammad ẹ̀fọ́ kẹ́kẹ́ kí n dàá do àwọn bàbá mi Sànú Ṣéwù náà ni tí ń wò yìí. Tẹ́yìn náà ń já wọn, táwọn náà ń jẹ́ yìí náà, Ọlọ́run bò ní jẹ́ kí ilé gbóná máa yín o.
Àmín.
Ẹ̀yin náà sì ní gbóná mọ́lé náà máa la.
Àmín.
Ẹ dákun fún gbogbo àwọn ìyá mi lápapọ̀, ẹ dákun bá ń ṣe iná àtẹ̀yìnà fún wọn. Bisimilahi rahman rahim inna àtẹ̀yìnà kal-kawthara fasalli li rabbika wanhar.
Inna shani'aka huwal abtar. Àmín.
Ọmọ kéwù ti ń gbowó ìyàwó àfa rẹ̀, wọ́n ní wọ́n fi ń tọ́jú mi ní Ọlọ́run bò ó máa tọ́jú ẹ̀yin náà.
Àmín.
Ẹ dákun nísìnyí, ẹni tí ń jẹ́ deputy missioner wa fún gbogbo ohun tí ń jẹ́ Abab Muhammad worldwide, ẹ dákun jẹ́ ní adamallahu hayatahu.
Adama Allahu hayatahu.
Asheikh Muhammad Aljami bun Shuaib.
Kí Ọlọ́run. Mo rò pé pariwo pé Allahu Akbar.
Allahu akbar.
Ẹni ó bá mọ̀ pé Ọlọ́run jù lọ kó ní Allahu Akbar.
Allahu akbar.
Ẹ jẹ́ apariwo Ọlọ́run lẹ́ẹ̀kan sí i.
Allahu akbar kabira.
Àwa kí ọ̀gá wa síwájú Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Eléyìí tí à ń ṣe yìí, bí Ọlọ́run bá ṣoore fún yàn, èèyàn máa dúpẹ́ ni. Kò sẹ́ni ó jẹ́ àmì eléyìí tó ju Ànábì wa Muhammad lọ.
Sallallahu alayhi wa sallam.
Eléyìí tá à ń ṣe léni yìí, 4 in 1 ni. Alhaji àwa Rukayat Onímọ̀lẹ̀.
Na'am.
Nǹkan mẹ́rin là ń ṣe papọ̀ lénìí.
Na'am.
À ń dúpẹ́ oore pé a lọ sí Àràfà darí wálé.
Alhamdulillah.
Ẹyọ kan nu.
Na'am.
Bẹ́ẹ̀ ni a tún dúpẹ́ pé a ṣe album, new album. Ó di mélòó?
Ó di méjì.
Ó di méjì. Ẹ̀kẹta ń bẹ̀ afọ́ fún àwọn èèyàn ní award.
Award.
Ó di mẹ́ta.
Na'am.
Ẹlẹ́kẹrin ó ní now birthday tí a mọ̀ sí ọjọ́ ìbí, ó di mẹ́rin.
Allahu akbar.
Bọ́lá ń bá kó pé fún yàn báyìí, kò sẹ́ni ó jẹ́ àmọ̀ pé yẹn máa dúpẹ́ ẹni tó ju Ànábì wa Muhammad náà lọ.
Sallallahu alayhi wa sallam.
Ẹ dákẹ́ bá Yorùbá ànábì dáadáa.
Sallallahu alayhi wa sallam.
Ọ̀dà bẹ́ẹ̀ báyìí àwa àbá Muhammad yẹn sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Àwa kí àwọn àfa wa al-ulama warasatul anbiya. Bàbá wa àgbà Mufassirul Akbar.
Adamallahu hayatahu. Adamallahu hayatahu.
Bàbá wa sàn ẹ bá ń ṣe ṣéèwù. Ẹ bá ń ṣe ṣéwù lẹ́ẹ̀kan sí i. Ẹ bá ń ṣe ṣéwù lẹ́ẹ̀kan sí i. Wallahu yasimuka.
Minan nas.
La takhafu darakan.
Wala takhsha.
Wala hawlan wala quwwatan illa billahi al-aliyyil Àfàwọ̀ Abdulrasaq wọ́n ti ṣàdúrà fún yín, kálukú náà ṣàdúrà fún yín látàárọ̀.
azim.
Àwa náà tún ṣe fún yín náà ni. Tẹ́ bá dúró tìyàn, ẹ máa dúró tìyàn tọkàn tọkàn tara tara lọ́mọ́sà dúró tì ẹ̀yin náà.
Àmín.
Ọlọ́run tí wàá ń gbàdúrà tí yín náà mọ́sálàyé gbàdúrà yín mọ́ láéláé.
Àmín.
Alibarikola anabuwa Muhammad.
Sallallahu alayhi.
Wala la ilaha illallah.
Àmín.
Wala la hawlan wala quwwatan illa.
Rukaya onímọ̀lẹ̀ o. Rukaya onímọ̀lẹ̀. Ẹ̀hẹ́n, ó ti dá, ó ti dá, ó ti dá. Ẹ̀hẹ́n, ah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبه نستعين. رب زدني علما. قل اللهم مالك الملك تؤتي الملك ما تشاء وتنزع الملك مما تشاء وتعز ما تشاء وتذل ما تشاء بيدك الخير إنك على كل شيء قدير. تولج الليل في النهار من الميت وتخرج الميت من الحي وترزق ما تشاء بغير حساب. صدق الله مولانا العظيم.
A fi àsìkò yìí recognize the presence the governor Isman àti àmìrà wa. A fi àsìkò yìí àfi ń kí wọn. Gbogbo àti gbogbo ẹgbẹ́ ọmọ Isman tí wọ́n wọlé lápapọ̀, I recognize the presence yín. Ọlọ́run wọlá ibi tí ọ̀rọ̀ ní ti dáadáa tí ó ti gbé àwọn bàbá wa Mufasiru dé. Up Isman, up Isman, yọ̀dà fún yín. Up Isman. Wọ́n ní ẹjẹ́ adakọ̀ ṣéwù lẹ́ẹ̀kan náà. Wàràfà náà makana aliya, ọba orin of Kwara State. Bẹ́ẹ̀ ni, ọba àwọn olórin, yọ̀dà fún yín. Bẹ́ẹ̀ ni, àti ọba àwọn olórin ní gbogbo Kwara State, Alhaji wa Adisa Wala, baba dáadáa.
Wọ́n náà ṣe ṣéwù fún wa.
Wọ́n ní ajẹ́ ṣéwù lẹ́ẹ̀kan sí.
Ṣéwù.
Ẹjẹ́ awúbẹ̀ lẹ́ẹ̀kan sí.
Ṣéwù.
Ẹjẹ́ awúbẹ̀ lẹ́ẹ̀kan sí.
Ṣéwù.
Wàràfà náà
Makana aliyan.
Ọlọ́run jẹ́ àrí pẹ́.
Àmín.
Ah, àwọn Alhaji Adisa Wala, adúrú wàhálà yìí, ẹ̀rọ orí Ọlọ́run, ẹ̀rọ ẹ̀rí tó bá mi ṣe, ọba mi ò ní padà láíláí.
Àmín.
Yóò bá gbàdúrà yín jù báyìí lọ.
Àmín.
Yóò dúró tì yín.
Àmín.
Yóò ṣàánú ṣe ti rí báyìí. Àti Isman ni, àti Ipman ni, àti Isman lápapọ̀, bẹ́ẹ̀ ni, àti Peaceman yóò dà fún yín. Àti ẹni tó fẹ́, àti ẹni tí ò fẹ́.
Ọba orin nu.
Ọba orin ni, àti ẹni tí ó gbà, bẹ́ẹ̀ ni, ọba orin ni. Ẹ já wíbẹ̀ lẹ́ẹ̀kan sí i.
Ṣéwù.
Ẹ wá jẹ́ àlẹ́ ìjòkó báwọn náà.
Pẹ̀lú ìyọ̀ǹda láti ọ̀dọ̀ bàbá wa àgbà Mufasiru fún gbogbo Ìlọrin lápapọ̀. Ẹ já sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí i. Ẹ já sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí i. Bàbá Mọ̀lánà Sanu Sheikh, pẹ̀lú ìyọ̀ǹda wọn àti pẹ̀lú ìyọ̀ǹda láti ọ̀dọ̀ ọba orin fún gbogbo ilẹ̀ Alimi. Ẹ dákun, ẹ pariwo ṣéwù dáadáa. Ẹ já sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí jama. Bàbá wa Alhaji Ismail Adisa Owala, Ọlọ́run dákun jẹ́ àárí wọn pẹ́.
Àmín.
Wala la ilaha illallah. Àti yọ̀ǹda láti ọ̀dọ̀ gbogbo àwọn bàbá bàbá tí wọ́n wà ní orí ìjókòó àti àwọn màmá màmá tí wọ́n wà lórí ìjókòó. Ọlọ́run kọ́mọ́sá wọlá ìjẹ́ kan ṣoṣo rẹ̀.
Àmín.
Alhaja wa Rukoya onímọ̀lẹ̀, eléyìí tẹ̀ ń ṣe lénìí, ọlọ́mọdé ọjà sí mọ́. Ọlá la ilaha illallah, ọlá Muhammadu Rasulullah.
Sallallahu alayhi wa sallam.
Wahid, isnain, salasa. We are Nigeria is man. We are together to promote Islam with music. In Nigeria,
Àwọn ọ̀dọ́ Islam Nàìjíríà, Ọlọ́run ọba, dákun má jẹ́ kó bàjẹ́, Ọlọ́run máa gbé wa ga.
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 Ọlọ́run máa gbé wa ga. Islam Nàìjíríà, Ọlọ́run ọba, dákun má jẹ́ kó bàjẹ́, Ọlọ́run máa gbé wa ga.
Wàràfàdà
Makana Aliyah,
wàràfàdà
laka zikira.
La ilaha illallah.
Aláìláì.
Ìlàlá o. Sẹ́lómìíràn mọ́ tó kọjá Olúwa.
Ayọ̀ ń da ìmọ̀lẹ́dẹ́ láyàwó tó.
Kò mọ̀ sẹ́lómìíràn mọ́ tó kọjá Olúwa.
Kò má má sẹ́lómìíràn máa tó kọjá
Olúwa. Sẹ́lómìíràn mọ́ tó kọjá Olúwa.
Ẹ má jiyàn sí,
Kí lẹ fẹ́ máa jà fún?
Mi ò fẹ́ pamọ́, ìsọ̀ ni wọ́n sọkọ̀ tá.
Ẹ má jiyàn sí.
Kí lẹ fẹ́ máa jà sí? Mi ò fẹ́ pamọ́,
Ìsọ̀ ni wọ́n sọkọ̀ tá.
Ẹjọ́ ẹ má jiyàn sí. Ah, ẹ má jiyàn sí. Kí lẹ fẹ́ máa jà fún? Mi ò gbé pamọ́, ìsọ̀ ni mi sọkọ̀ tààrà.
Ẹ má jiyàn sí, kí lẹ fẹ́ máa jà fún? Mi ò gbé pamọ́, ìsìnmà ní mi tọkọtara. Isma ẹgbẹ́ alálùbáríkà ṣebí iwájú lójúgùn ń gbé a ò ní ẹ̀yìn lọ́la Muhammad àpàdà sáyédà kò ní bá wa. Isma ẹgbẹ́ alálùbáríkà ṣebí iwájú lójúgùn ń gbé a ò ní ẹ̀yìn lọ́la Muhammad àpàdà sáyédà kò ní bá wa. Ọ̀dà ìfẹ́ ló so wá pọ̀ ló jẹ́ kórè wá ó pọ̀. Ìfọ̀ ní àpapọ̀ ẹ jẹ́ ká so wọ́ pọ̀ ká lè rere tó pọ̀ jẹ́. Ìfọ̀ ìfẹ́ ló so wá pọ̀ ló jẹ́ kórè wá ó pọ̀. Ìfọ̀ ní àpapọ̀ ẹ jẹ́ ká so wọ́ pọ̀ ká lè rere tó pọ̀ jẹ́.
Isman.
Sayyidul Islam.
Sayyidul Islam.
Jewel of Islam.
Ọmọ náà dà, Alhaji tìdí wodò. Ọmọ náà dà, Alhaji tìdí wodò. Allahu Akbar.
Allah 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 Allah. Ẹ má jẹ́ kó pàjù nítorí gbígbọ́. Bàbá wa ọba orin tí wọ́n tún jẹ́ gómìnà fún gbogbo olórin pátápátá. Ìsìlámù ló ń kọ́ ni, jùjú ló ń kọ́ ni, fújì ló ń kọ́ ni, gósù ló ń kọ́ ni, àpàlà ló ń kọ́ ni, wákà ló ń kọ́ ni. Bàbá wa Alájì Àdìsá wa làwọn ni bàbá gbogbo lé pátápátá. Bàbá wa Mufasiru àgbà wọ́n náwó bàrà bẹ̀sẹ̀ mọ́ dúpẹ́. Bàbá wa Sanusewu ọmọ kọ́lẹ́gbẹ́ fi sọ́sẹ̀ o. Alikisiwi wàláyé ọmọ kọ́lẹ́gbẹ́ fi sọ́sẹ̀. Alifulani ajá Kúránì tiẹ̀ ké lò sí o gbọ́dọ̀ ta. Ọmọ kọ́lẹ́gbẹ́ fi sọ́sẹ̀ ẹsẹ̀ ti gbọ́.
Ọmọ kọ́lẹ́gbẹ́ fi sọ́sẹ̀.
Èyí mẹ́búrú jì. Bàbá wa Alifulani Kúránì tiẹ̀ ké lò sí o gbọ́dọ̀ ta. Alájì Ibrahim Àdìsá o. Wo ẹ jẹ́ ká fẹ́ràn ara wa ọmọ ànábì àdàbọ̀ ẹ má jẹ́ kó pàjù. Ìyàwó bàbá wa o. Alájì Ibrahim wà náwó bàrà bọ̀ ó ṣe mo dúpẹ́. Ẹ má jẹ́ kó pariwo jù message talking level torí ọ̀làwọ̀ ọba. Kí la fẹ́ fi ká máa bára wa jà sí? Tá a bá ti ń bára wa jà, oore mi lè wà lọ́dọ̀ bàbá wa ti dìbọ̀dọ̀. Tá a bá ti ń bára wa jọ máa nàbí àdàbọ̀ o. Ìníròrè yẹn gbà ní ibẹ̀ fa. Ẹ jẹ́ ká ṣera wa lọ́kàn gbogbo lórí pátápátá. Èmi máa ń sọ, mo ní gbogbo ẹ̀ ló máa dọ̀kan ọmọ àbárí ìyàbọ̀ o. Èmi wá ń bẹ̀ lọ́wọ́ ọba kó pẹ̀lú mi sàṣẹ. Bàbá ọmọ kọ́ lẹ́gbẹ̀ẹ́ fi.
Allahu Akbar.
أعوذ بالله من الشيطان الرجيم.
Àánú Ọlọ́run àti ìdùnnú rẹ̀.
بسم الله الرحمن الرحيم.
Tó ṣe fún bàbá wa Alhaji àgbà.
وبه نستعين.
Tó ṣe fún bàbá wa Àgbàlágége, bàbá Àgbàlagbàjì.
رب زدني علما.
Ọlọ́mọsàbà wa ṣe bẹ́ẹ̀ fún bàbá wa Mufasiru àgbà fún gbogbo Ìlọrin.
وإذ يمكر بك الذين كفروا
Ẹ̀mí gúngún, àlàáfíà ara tọ́ nara tán.
ليثبتوك أو يقتلوك أو يخرجوك.
Ọlọ́run bá wa jogún rẹ̀ fún yín o. Àlọ́ àbọ̀yán lọ́mọsàbà máa rọrùn. Ọlọ́run bá wa Alhaji àgbà wájú Ọlọ́run.
ويمكرون ويمكر الله.
Alhaji wa ti dé bọ̀dọ̀ àpárá síbò ní báyìí.
والله خير الماكرين.
Bàbá ọba olórin.
إني أعوذ
Ó ṣeun.
برب الناس والفلك.
Akí àwọn ìyá wa.
من شر ما خلق الرحمن من علك.
Ọlọ́run bá wa lọ́rẹ̀ mi jù báyìí lọ.
من حاسد.
Gbogbo ẹ̀yin ìyá náà la kí.